Mẹ́sàn-án 16. Mami kan má fòyà rárá, ọmọ bàbá rẹ ní perí rẹ tọ̀tọ̀tàn. Ọmọ mọ̀ kú ọdún o. Ayọ̀mídé, ó kú ọdún o, sì kú àṣeyẹ. Àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ẹ̀rí gangan, orógbó ló ní ọmọ àgbo. Obì ní bí kú dànù lórí rẹ̀. Ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lẹ́wà ń wá o. Bó bá wá di láàmọ́dún o. Ayọ̀mídé, bó bá di láàmọ́dún, káàrí ọ nínú owó. Ọlá àbá ìkú tí wàá ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan. Ẹ̀rí níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, ire lójú owó rí o. Kojú rẹ̀ ọmọ rí ire. Ọmọ Adéyẹmí o, Adéyẹmí Adélékè, ṣe bí bàbá rẹ̀ náà ni ọ̀rí gangan. Ẹni tí wọ́n sọjọ́ ẹ̀yẹ rẹ̀ kórìjọ́ pẹ́ láyé. Orí ọjọ́ ogbó, orí ajó tọ́, wàá pẹ́ láyé, wàá tágbàlagbà á ṣe. Jẹ́ ń bọ́ ọdẹ láwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣebí wọn lọ́mọ Èkìtì kété ooo. Ẹ̀rí Èkìtì kété lólókè méjì takọtabo lórí ara wọn. Èkìtì ló torí yán wọn lọ rèé dòrú pọ̀ yọ. Bàbá tí ń torí iṣu wọn lọ rèé kálàáfin ọba. Ẹ̀yin lọmọ olókè kan òkè kan, èyí tí kì í ká mọ́tò láyà nílé yín o. Bí yán bá wá mọ bí okò o, àní bí yán bá mọ bí okò o, wọn lẹ̀ lọ rèé fẹ́kìtì jẹ. Ayọ̀mídé ọ̀, àsọdúnmọ́dún wá wá, àsọdúnmọ́dún o, àsọsùmọ́sù wá wá, àsọsùmọ́sù o. Bó bá wá di láàmọ́dún o, ọmọ bàbá mi, bó bá di láàmọ́dún, kárí ọ nínú owó. Ọlá àtà ìkú tí wàá ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan. Ẹ̀rí níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, ire lójú owó rí o. Kójú rẹ̀ ọmọ rí ire ni. Ayé ò wá ní jalè wò pé wọ́n ní ìgbà rẹ tí wàá dùn yìí o, Ọlọ́run níjọ́ parẹ́ máyé. Ẹ wá bá ń ká wọn bí ọjọ́ arẹwà lóbìnrin. Ẹ rí ọmọ nǹkan bí ẹgbàágbèje, olóríire ọmọ ni. Àrí ìdùnnú rẹ ọ̀mọ̀mọ̀ nípa ọ́ lẹ́kún. Kò wá sí bó o ṣe lè pẹ́ lé ayé tán. Ọmọ bàbá mi ọmọọmọ ní tán náà ó sàárẹ̀ ọmọ. Bó bá ń pò lórí rẹ ọmọ jẹ́ ijó àjùmọ̀jò. Kò ní ìdíjọ́ wọ ní ìkan lójú àgbo. Ọ̀rọ̀ kó wá ń kó wá ń ṣìkún ẹ̀ múmúná gbogbo bá fowó rẹ̀ ṣe káyé dànù. Láṣẹ Elédùmarè o. Tó bá wá ní ìta ní nǹkan rẹ̀ wí látẹ̀ kan pé ní aláàkéwì lèmi jẹ́. Ọmọ wọn lọ́rọ̀ kí o, ọ̀rọ̀ kí ọmọ àsálà.